Ẹ bá mi sọ fún Sisi yẹn kó má ì lọ o. Mo ti sọ wípé fàájì tẹ́lẹ̀ la wà. Ẹ bá mi sọ fún Sisi yẹn kó má ì sá lọ. Àníṣe mo ti sọ wípé fàájì tẹ́lẹ̀ lájọ wà. Sisi jọ̀wọ́ kó má ì lọ òbíà. Ọmọdé ṣe mí díyà mi dá. Dúró dè mí, àní kò gbé mi sáyà. Kó wá fífẹ́ tútù sáyà mi. Ọmọdé ṣe mí díyà mi dá. Díyà jọ̀wọ́ kó má ì lọ o. Ọmọdé ṣe mí kò gbé mi sáyà. Kó wá fífẹ́ tútù sáyà.
I see the sun in your eyes. I see the stars in your eyes. I see the colors of the rainbow in your eyes. So baby, if not play, you dey play. Baby, make you stop, I'm sharply. I say make you stop am before you come make person mad.
Ẹ mọ̀ pé mo fẹ́ràn láti máa fẹsẹ̀ rájò. Ìdílé mi lètò tó gorí afẹ́fẹ́. Orúkọ mi kò yípadà, Oyèdìwúrà Oyèdòyìn Ọmọlábíyì tí gbogbo wa tá mọ̀ sí Ọmọ Chinko. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ètò fún ọjọ́ tèmi, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká kí olówó orí gbogbo ayé pátápátá ní ọ̀rọ̀gànjìgàn bàbá àwọn ẹ̀rù. Kábíyèsí àìlètúwò, adáhunrọ, adáhunsọ, olówó orí gbogbo ayé pátápátá ní ọ̀rọ̀gànjìgàn bàbá àwọn ẹ̀rù. Àríìrìtán, àwòwòtán, àmọ̀mọ̀tán, àsọ̀ọ̀sọ̀tán, olórúkọ rẹbẹtẹ. Alánàfànà, olóní ọ̀fọ̀ní, oníjẹta òfìjẹta. Ọba mi oníjẹtàdínlógún, kábíyèsí rẹ̀ o. Èmi ọmọ Ìsẹ́yìn òrò, ọmọ Ìgbẹ́dí mọ́kọ, ọmọ ajífasẹ́mumi tó dára, ìlú Ìsẹ́yìn, ibi ojúgbébú ni tó jẹni lọ. Ìlú mi ìlú ńlá, ogun òjàjàjàjà láíláí kó wọ̀lú Ìsẹ́yìn. Obìnrin ni mí, arìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, abọmọ rígbìn rìnmí láyà, abìdí yànyàn. Bèbèdí mi ó gbélékè 24 dúró, máa tún máa fi pọnmọ lápọ̀nyè. Apẹ̀jẹ̀mọ́dì, apẹ̀jẹ̀mọ́dì tún fìdí lélẹ̀, agbọ́kọ̀lérí, agbọ́kọ̀lérí pàǹtẹ̀tẹ̀. Èmi ajífojoojúmọ́ dára bí egbin, arẹwà obìnrin tí gbogbo ọkùnrin kò lódò tán yọwọ́ ṣẹ. Tó ní ẹ ò rí, bẹ́lẹ̀ yóò bá jáya ẹni, a sì tún jálẹ̀ ẹni. Ọkùnrin ṣùgbà yí mi ká wọ́n ní gba tèmi níyìí, gba tèmi lọ́hùn. Ṣùgbọ́n mo wá ronú jinlẹ̀ títí mo gba tiwọn nílùú òkè lọ́hùn. Ẹ jẹ́ ká sáré lọ polówó.
Ètò ìgbéyàwó láyé, tọ́bọ̀lúwa mi fi lélẹ̀ pẹ̀lú àṣẹ mi.
Ǹjẹ́ ẹ̀ ń bá mi bọ̀ báyìí? Kí lohun tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lọ́jọ́ tèmi? Ìkorò nínú ìdílé, bitterness in the home. Ìdílé mi, ìdílé yín, ìdílé gbogbo wa, lórúkọ Jésù, láṣẹ Èdùmàrè, kò ní korò. Kí ló máa ń fa ìkorò nínú ìdílé? Kí ló máa ń fa ìkorò nínú ìgbéyàwó? Gẹ́gẹ́ bí a ti mọ̀, tí kò bá sí ìfẹ́, ọkùnrin kò lè fi ìyá àti bàbá sílẹ̀ láíláí láti wá lọ dàpọ̀ mọ́ arábìnrin kí àwọn méjèèjì kan lè di ẹyọ kan ṣoṣo. Ìfẹ́ ló gbé wọn ró, ìfẹ́ ló gbé wọn dúró. Ṣùgbọ́n kí ló wá fà á tó fi wá jẹ́ wípé kò wá sí ìfẹ́ mọ́? Mò ń bọ̀. Kí ló máa ń fa ìkorò nínú ìdílé? Àkọ́kọ́ ná, àìgbọràn, disobedience. Èyí lọ sí ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ lára àwọn obìnrin. Àwọn obìnrin tinú mi ni màá ṣe ẹgbẹ́ kí lọkọ fẹ́ ṣe. Mo bá yín wí lọ́jọ́ tòní o. Ó máa ń da púpọ̀ púpọ̀, ó dára lọ́pọ̀lọpọ̀ kí àwọn obìnrin kọ́ ní ìtẹríba. Ṣùgbọ́n ara ìtẹríba òun ni ìgbọràn wà. Tọkọ bá ní, "Ìyàwó mi, ohun tí mo fẹ́ kó ṣe báyìí," ìyàwó, má jiyàn o, ṣe gẹ́gẹ́ bí olówó orí ẹ̀ ti ní kó ṣe, torí wípé òun ni olówó orí ẹ̀. Gẹ́gẹ́ bí Kristi ti jẹ́ olórí ìjọ ni ọkọ jẹ́ olórí nínú ìdílé. Àṣẹ tí ọkọ bá dẹ̀ ti pa, òun ló ṣe kókó, òun ló ṣe pàtàkì fún kí obìnrin gẹ́gẹ́ bí ìyàwó láti máa tẹ̀lé. Èyí máa ń bí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin nínú pé ìyàwó tí mo fẹ́, ìyàwó tí mo mọ iye tí mo san, ìyàwó tí mo mọ ohun tí mo Gbé kalẹ̀ lọ́jọ́ tí mo lọ sílé wọn, mo wá ń bá sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin máa ní, "Ìyàwó mi ò, irú aṣọ tí mo fẹ́ kó máa wọ̀ lélẹ̀." Ìyàwó máa kọ sí kún afárígá, á ní, "Rárá o, ṣé ìwọ ló ti ń bá mi wọ̀ bọ̀ ni? Ǹjẹ́ o ò gbàgbé wípé níwọ̀n ìgbà tí o ti wà ní abẹ́ òrùlé ọkùnrin kan, gbogbo àṣẹ tí ọkùnrin náà tó bá pa, òun ló yẹ kí ìwọ obìnrin kó máa gbọ́?" Bí àpẹẹrẹ, tọkọ bá ní, "Ìyàwó mi ò, irú ìmúra báyìí ni mo fẹ́ kó máa mú. Bí mo ṣe fẹ́ kó máa wọṣọ lélẹ̀." Ṣùgbọ́n tí obìnrin bẹ́ẹ̀ tó jẹ́ alágídí obìnrin, tó jẹ́ aláìgbọràn obìnrin, tó máa ń kọ ohùn ọkọ, tí ò wọ nǹkan tọkọ ẹ̀ ní kó wọ̀, kí ni àtúbọ̀tán irú obìnrin bẹ́ẹ̀? Irú àwọn obìnrin bẹ́ẹ̀ ló máa ń lé ọkọ wọn síta. Bí ìyàwó mi kò kúkú gbọ́rọ̀, kò gbọ́ ohun tí mo sọ, tí bá ní kó ṣe báyìí, tinú ẹ̀ ló máa ń ṣe. Irúfẹ́ ìwà báyìí ó máa ń lé àwọn ọkùnrin wa síta lọ́pọ̀lọpọ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin obìnrin wa, mo bẹ̀ yín, mo rọ̀ yín láṣẹ Ọlọ́run, níwọ̀nba ìgbà tí ẹ fẹ́ kí ilé yín máa dùn, tí ẹ ò fẹ́ ìkorò nínú ilé yín, ẹ tẹríba fún ọkọ yín. Àṣẹ tí ọkọ yín olówó orí yín tó bá pa fún yín, ẹ jọ̀ọ́, èmi gẹ́gẹ́ bí obìnrin ni mo bẹ̀ yín, ẹ jẹ́ ká máa ṣe kíni, ẹ jẹ́ ká máa tẹ́tí wa bẹ̀lẹ̀ jẹ́ ká máa gbọ́. Ẹlẹ́ẹ̀kejì, àìní sùúrù, lack of patience, or let me use it biblically, lack of long suffering. Like you can't endure, o ò lè ní sùúrù, o ò ní ìpamọ́ra. Ẹ̀yin bàbá mi nílé, ẹ̀yin dádì mi nílé, ọ̀rọ̀ yìí bá yín wí. Sùúrù òun la fi ń ṣọkọ obìnrin. Onísùúrù òun ló lè ṣọkọ obìnrin. Báwo lẹ ṣe ní sùúrù tó? Báwo lẹ ṣe ní sùúrù tó pẹ̀lú ìyàwó yín nílé? Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, àwa obìnrin ẹnu wa kò lè ṣe má sọ̀rọ̀. Ṣùgbọ́n báwo ni sùúrù yín ṣe tó lọ́dọ̀ ìyàwó yín? Àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí wọn ò ní sùúrù, òun lẹ máa rí tí ìyàwó bá ti sọ̀kan gbás, gbós, gbás, gbós, ìgbájú, ìgbámú, ìgbárùn, ìgbátè, ìgbádìí, torí àìní sùúrù. Tí a ò bá dẹ̀ ní sùúrù nínú ilé, báwo ni ilé ṣe fẹ́ tò? Ìyàwó tó gbá lójú lẹ́ni, tó gbá lójú lọ́la, àwọn Yorùbá bọ̀ wọ́n ní gbà lójú lẹ́ni, gbà lójú lọ́la. Bójú òun ò bá fọ́, ìṣe ló máa máa wò bàìbàì. Obìnrin tó gbá lójú, tó gbá sọ́tùn, tó gbá sósì, ní tó bá di ọjọ́ kejì, báwo nìfẹ́ náà ṣe fẹ́ kún tó lókun àyà obìnrin náà? Àwa obìnrin náà, àìní sùúrù ó máa ń ṣe àkóbá fún wa lọ́pọ̀lọpọ̀. Ọkùnrin ṣe lè fún mi, ọkùnrin bú mi, ọkùnrin ṣe gbá fún mi, mo kẹ́rù mi, mò ń lọ. Ibo ló fẹ́ ṣe dà? Ibo la fẹ́ bá a dé? Ọkùnrin tó kẹ́rù kúrò nínú ilé fún lọ́jọ́ àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ó tún kẹ́rù kúrò nínú ilé fún. Tó bá wá padà dé, jọ̀ọ́ o, ojú wo ló fẹ́ kó máa fi wò ẹ́? Báwo nìfẹ́ náà ṣe fẹ́ kún tó? We have to be patient with each other because it is only the spirit of patience that can hold firmly and strongly a home. Please, my mommies and daddies in the house, let us try to pray for the spirit of patience. Ìdí ni wípé tí ọkùnrin tí ò bá ní sùúrù pẹ̀lú ìyàwó, tí ìyàwó tí ò dẹ̀ ní sùúrù pẹ̀lú obìnrin, irú ìdílé bẹ́ẹ̀ kò lè tó. Ìjà ní lónìí, ìjà ní lọ́la. Nínú ilé ta tí wọ́n á fi ojoojúmọ́ ní gbọ́n yìí sí omi ò tó àbí gbọ́n mi sí omi ò tó, báwo ni ayọ̀ ṣe fẹ́ kún nínú irú ìdílé bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa bára wa ṣe sùúrù. Sùúrù òun ló láyé. Alágẹmọ tó ṣe jẹ́jẹ́ ikú pa. Ábẹ́lẹ̀ntà sí ọ̀pọ̀lọ́ tó wá ń gbé rẹ̀ sókè tó ń jan rẹ̀ mọ́lẹ̀, ṣé kú ò ní pa? Ìwọ obìnrin tó bá fẹ́ jókòó sínú ilé, the Bible says the virtuous woman builds her home and the foolish one uses her own hand to pull it down. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká máa bára wa ṣe sùúrù. Ẹlẹ́kẹta nínú ọ̀rọ̀ náà, òun ni ìgbéraga, arrogance. Ìwọ obìnrin tó ń ṣègbéraga sí adé orí ẹ, báwo lo ṣe fẹ́ kó rí o? Báwo nìgbẹ̀yìn ẹ ṣe fẹ́ dá? Ìgbéraga òun ló fà á tí ìyàwó tí ò lè ṣàforíjì tó bá ṣe ọkọ ẹ̀, tí ò lè tọrọ àforíjì lọ́dọ̀ ọkọ. Àwọn ọkùnrin míì wọ́n tilẹ̀ ní ẹ̀mí ìgbéraga débi wípé ṣèbí èmi ni ọkọ, I am the man of this house, I am the head of this house, so whatever I tell you should be final. If I tell you to this, you should this. You can't control me, you can't order me around. Kí ló fẹ́ fún? Tí ò bá lè bá ẹ sọ̀rọ̀ kó gbọ́, Òun lẹ́ni kejì ẹ̀, torí òun ni egungun tí a mú nínú egungun, òun dẹ̀ ní ìhà tí a mú nínú ìhà ẹ̀. Ṣùgbọ́n kò nílò ká máa ṣègbéraga. Let us try to play down on every spirit of arrogance in us so that we can both enjoy a cordial relationship in our marriage. Tí ìgbéraga bá dẹ̀ ti wọlé, ó ti di dandan ká rí ìbínú. Ìbínú nínú ilé, ọkọ ń bínú, ìyàwó ń bínú. Tí ẹnìkan bá jẹ́ ewúrẹ́, ìṣe ló yẹ kẹ́lòmíì jágùntàn. Ẹ̀yin méjèèjì, ẹ ò lè jọ jẹ́ ewúrẹ́. Ọ̀rọ̀ àwọn àgbà ló ní tọ́kọ bá ń ṣe bí ewúrẹ́, ìyàwó, ìwọ náà ṣe bí àgùntàn. Two drivers cannot drive one car. Alágídí méjì kò lè jọ gbénú ilé. Tí o bá rí pé ọkọ ń bínú, ìwọ ìyàwó, jọ̀ọ́ ṣe sùúrù. Ẹ̀yin ọkọ náà, tẹ́ bá rí pé àwọn obìnrin wọ́n ń ṣe gẹ́gẹ́ bí obìnrin, torí bí ọkùnrin ò ti lè ṣaláì má ṣe bí ọkùnrin, bẹ́ẹ̀ náà ni obìnrin kò lè ṣaláì má ṣe bí obìnrin. Ṣùgbọ́n tí ìyàwó bá ń bínú, ọkùnrin, ìwọ náà jọ̀ọ́ ṣe sùúrù, torí baálé ilé òun ló máa ń ṣe sùúrù jù nínú ilé, torí òun ni òpó tó gbé ilé ró. Tí ìbínú bá dẹ̀ ti wọlé, tí a ò bá rí ìbínú náà wáwọ́ ẹ̀ bolẹ̀, ìgbà náà la máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ òdì síra wa nínú ilé. Ọkọ àti ìyàwó, orí ẹ ṣe gbá, orí ẹ ṣàwo. A tilẹ̀ rí àwọn ọkọ àti ìyàwó mi tó jẹ́ wípé èpè ní ràì. Èpè náà máa ń gbéra wọn ṣẹ́ lójoojúmọ́. Àwọn ọkùnrin míì wọn ò tiẹ̀ lè pè ìyàwó wọn ní my dear. Kàkà bẹ́ẹ̀, olórí burúkú, àṣìfẹ́ obìnrin. Irú àwọn ọ̀rọ̀ báyìí kò yẹ ká máa rí nínú ìdílé aláyọ̀, nínú ìdílé tó ń tò, ìdílé gẹ́gẹ́ bí ìfẹ́ àti májẹ̀mú Ọlọ́run, gẹ́gẹ́ bí ìdílé tí Ọlọ́run dìídì ṣe alárinà ẹ̀ wá sáyé. Ẹ jọ̀wọ́, gbogbo ìsọ̀rọ̀ òdì láàrin wa, láàrin lọ́kọ-láya, ẹ jẹ́ ká wáwọ́ ẹ̀ bolẹ̀. Ìwọ obìnrin, ò mọ̀rọ̀ kan láì sọ sọ́kọ. Bó bẹ́nu ẹ ṣe tó ló ṣe máa yá gbà ọ́. Wàá fi ju bọ́ǹbù ọ̀rọ̀ lu ọkọ ẹ, oko ọ̀rọ̀ kàbìtì kàbìtì, ẹnu ìyàwó ló wà. Àwọn ọkùnrin míì, ìsọ̀rọ̀ òdì tilẹ̀ pọ̀ lára débi pé wọ́n á tún máa rán ìyàwó sílé. Bàbá ẹni kinní kan, ìyá ẹni kinní kan, báwo nìfẹ́ ṣe fẹ́ kún tó? Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ òdì láàrin ara wa, ẹ ti ẹ̀ dúró náà tí àwọn amó ti ẹ̀ rí àpẹẹrẹ kan fún wa. Ọmọ kékeré kan ó lọ sí ilé ìwé, wọ́n bi wípé, "Ọmọ, kí lorúkọ ìyá ẹ?" À, ọmọ ní olórí burúkú lorúkọ mọ́mì òun. À, kàyéfì. Kí lorúkọ bàbá ẹ? Olòṣì lorúkọ bàbá mi. Irú ọmọ bẹ́ẹ̀ ṣá fẹ́ rí báwí ni? A lè rí báwí. Ìdí ni wípé ohun tí ìyá àti bàbá tí wọ́n máa ń pera wọn nínú ilé nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi nínú ìdílé, Ìdílé Mi Lètò. Ọ̀rọ̀ òdì, ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká wáwọ́ ẹ̀ bolẹ̀. Níwọ̀n ìgbà tí ọ̀rọ̀ òdì bá ti wà nínú lẹ́nu ọkọ àbí lẹ́nu aya, ìkórìíra bẹ̀rẹ̀. Tí ìkórìíra, which is hatred, tó bá ti bẹ̀rẹ̀, níbo ni ìfẹ́ ti fẹ́ jẹ jáde? Báwo la ṣe fẹ́ nífẹ̀ẹ́ ara wa? Báwo la ṣe fẹ́ fìfẹ́ bára wa gbé? Àwọn ọkùnrin míì àti obìnrin míì, wọ́n ti kórìíra wọn débi wípé wọn ò lè jọ jẹun, wọn ò lè jọ wẹ̀, wọn ò lè jọ sùn sórí ibùsùn kan náà. Tí òde bá jọ pa wọ́n pọ̀, ìwọ máa lọ níwájú, màá bá ẹ ńbẹ̀. Ṣé ìfẹ́ nìyẹn? Ṣé ìfẹ́ tí ẹ fi bẹ̀rẹ̀ nìyẹn? Ṣé ìfẹ́ tí ẹ fi pilẹ̀ nìyẹn? Báwo ni àkọ́ṣe wo òun lẹ̀ ń fún àwọn ọmọ? Àwòkọ́ṣe wo òun lẹ̀ ń fún àwọn ọmọ yín? A tilẹ̀ ti rí àwọn ọkọ àti ìyàwó mi jẹ́ pé wọ́n máa ṣọ̀tẹ̀ ara wọn. Ọkọ ó ń ṣọ̀tẹ̀ ìyàwó, ìyàwó ń ṣọ̀tẹ̀ ọkọ. A tiẹ̀ ti rí ìyàwó mi tó ń gbàdúrà kọ́kọ òun má ga, kọ́kọ òun má ṣe rere, torí ọkọ òun fìyà jẹ òun, tọkọ òun bá lówó lọ́wọ́ kò ní tọ́jú òun, ó máa máa ṣe gbá, ó máa máa ṣàwo. A tilẹ̀ ti rí àwọn ọkùnrin míì tó jẹ́ wípé tó bá ti rí pé ó ti ń da fún ìyàwó wọn, gbogbo ọ̀nà ló fi máa gbà bá bẹ̀ jẹ́. Ṣé ìdílé aláyọ̀ nìyẹn? Ṣé ìdílé gẹ́gẹ́ bí ìdílé Ọlọ́run nìyẹn? Ṣé ìdílé tí Ọlọ́run fẹ́ fún wa ṣóun nìyẹn? Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin tèmi, ará mi nílé, ará mi lọ́nà, ará mi lóko, gbogbo ẹ̀yin ẹbí ìdílé aláyọ̀, ẹ jẹ́ ká ronú jinlẹ̀, ká ronú wa wò, ká bára wa sọ̀rọ̀, ká pe àró àti ọ̀dọ̀fin inú wa, ká bára wa sọ̀rọ̀. Gbogbo ìkórìíra tó wà nínú ìdílé wa, ẹ jẹ́ ká ṣe àtúnṣe. Mo gbàdúrà wípé gbogbo ibi tí ìkorò tó ti ń dìde nínú ìdílé, Ọlọ́run kó bá wa fi oyin àti adùn sí i.
Láṣẹ Èdùmàrè. Ṣùgbọ́n ó wà lọ́wọ́ yín, ó wà lọ́wọ́ mi, ó wà lọ́wọ́ ọkọ, ó wà lọ́wọ́ aya, kẹ́ ẹ ṣàtúnṣe. Ìwọ ìyàwó tí ẹ̀mí ìgbéraga ti gbé wọ̀, lọ rẹra ẹ sílẹ̀. Ìdí ni wípé obìnrin tó bá rẹra ẹ̀ sílẹ̀, òun lọkùnrin máa ń nífẹ̀ẹ́. Ọ̀rọ̀ mi kò ní jù báyìí lọ lórí ètò yín, ètò mi, ètò wa lénìí. Ìdílé yín, ìdílé mi kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ọ̀bẹ ní bẹ́ṣú, àtẹ́lẹsẹ̀ abẹ̀nà, àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Wọn ò ní fẹlòmíì ṣe mí, bẹ́ẹ̀ ni wọn ò ní fẹlòmíì ṣe yín láṣẹ Èdùmàrè. Ó dọ̀sẹ̀ tó ń bọ̀.
What God has joined together, let no man put asunder. What God has joined together, let no man put asunder.